Wow, finally back to London Heathrow Airport after many weeks and many months in Africa. It's Koiki Media back Heathrow Terminal 4. Mo dúpẹ́ fún bàbá wa Professor Adébánjí Akíntóyè, bàbá dáadáa, bàbá tó ní ká máa tẹ̀síwájú, ká má relent, ká dẹ̀ má jẹ́ kó sú wa. Kò sí ní tọ́ọ̀ bá sọ sí yín, bàbá ní ẹ gbọ́dọ̀ máa bá iṣẹ́ lọ ní o, torí pé iṣẹ́ tá à ń ṣe yìí, òun gangan ni àṣeyọrí. Mo wá lọ bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn YSDM fún àdúrótì. Mo lọ bẹ́ẹ̀, mo kí àwọn deputy, mo wá kí olóyè Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà, irúnmọlẹ̀, ìmọ́lẹ̀ Yorùbá, ẹni tí ó rí gbogbo ohun tó rí tó fi ní ìran Yorùbá, àsìkò tí ó yẹ kí gbogbo àjọ dìde, a mọ bó ṣe ń lọ, àwọn kan náà wọn ò fẹ́ dìde bọ́. Olóyè Ọmọdéyẹmọ ó ní gbogbo nǹkan, ìyà ò jẹ́, ebi ò pa, ó wá fi gbogbo ẹ̀ sílẹ̀. Nígbà míì màá máa wonder pé kí ni bàbá yìí rí, kí ló ṣẹlẹ̀? Mo wá rí i pé kò dìgbà tí èèyàn bá ń lé owó. Olóyè kò ń ṣowó ló ń wá, kò ń ṣorúkọ ló ń wá, ó ń wá bí ìran ẹ̀ ṣe máa wà lára ìran tó máa lè dìde gẹ́gẹ́ bí gbogbo oríṣiríṣi ìran tá à ń wò ìṣẹ́rí. Oríṣiríṣi ìlú ló wà lágbàáyé, oríṣiríṣi ìlú ló wà lágbàáyé. Òun náà ni bá ṣe ń dé náà lélẹ̀ ní exactly aago 5:30 fẹ́ lọ lù. Mo wá kí olóyè lẹ́ẹ̀kan sí, mo kí àwọn family yín, mo kí màmá tó bí èmi náà pé wọ́n dúró, wọ́n dúró, wọ́n relent, wọ́n nítorí pé ọmọ àwọn ló wà ní front, wọ́n náwó, wọ́n nára, wọ́n dẹ̀ dúró tán, wọ́n dẹ̀ sọ pé n ta ló ń ṣe lọ́hùn, bọ́ ṣe ń fi àdúrà ràn wá lọ́wọ́, ló ń fowó ránṣẹ́ sí wa náà. Mo kí yín dáadáa. Mo wá kí gbogbo ẹ̀yin màmá, èmi ọmọ yín ti dé, ẹ mọ̀ pé mo gbọ́dọ̀ wá ṣiṣẹ́, èmi náà gbọ́dọ̀ tọ́jú family. Mo kí yín, mo dúpẹ́, mo yìí, mo mọ̀ lóore. Mo kí gbogbo ẹ̀yin bàbá náà tẹ́ dúró, gbogbo ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi. Ó wù mí pé kí n kó gbogbo yín wá kájọ máa bọ̀. Bó ṣe a lè kó gbogbo 60 million sí orí ship ní àbúrí plane, níbo la máa kó wa sí? Ìná la ṣe ń sọ pé tá a bá gbalẹ̀ wa, gbogbo nǹkan máa dán mọ́rán bá ṣe fẹ́. Train ni máa wọ̀ tó ẹ fún wa lówó tó pọ̀ tá a máa lọ́wọ́ train. Anyway, on the lighter note, so but mo kí gbogbo ẹ̀yin èèyàn wa pé ẹ má yẹ kí ó sú wa. Gbogbo tó olúkálukú bá ń sọ tán ní kò ní ṣeé ṣe, kódà àwa mọ̀ pé ó ti ṣeé ṣe. Mo kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátá láì yọ ọba kankan sílẹ̀. Mo kí gbogbo wa o. Àṣeyọrí la máa ṣe. Mo kàn ní kí n sáré kí n pé a ti wọlé o.